Ọmọ èṣù ló ń pariwo. Ta ló ń pariwo? Ọmọ èṣù ló ń pariwo. Àbí ìwọ ni? Rárá rárá, èmi kọ́. Ọmọ Ọlọ́run lèmi ṣe. Ọmọ èṣù ló ń pariwo.
Hello, my people. You are welcome to my channel, Agbawabura Biewe Oshiori. If this is your first time watching, kindly like, share, comment, and subscribe for more amazing Yoruba content. Thank you for your support.
Àbí ìwọ ni? Rárá rárá, èmi kọ́. Ọmọ Ọlọ́run lèmi ṣe. Ọmọ èṣù ló ń pariwo. Ọmọ èṣù ló ń pariwo. Ọmọọba Fáúsá, kí ló fi ṣe Fáúsá? Ọmọọba Kàlàbá, kí ló fi ṣe Kàlàbá? Olóko kí lè ní o? Àá ó jàgbàdo lóko. Olóko kí lè ní o? Àá ó jàgbàdo lóko. Ẹ má wẹ̀yìn o, wẹ̀wẹ̀, ẹ má ṣòfófó, òfófó, ẹ má jalè mọ́. Olè, ìdí ọ̀rẹ́ mi lèmi ó fi sí. Ìdí ọ̀rẹ́ mi jàláńjòlò. Ìdí ọ̀rẹ́ mi lèmi ó fi sí o. Ìdí ọ̀rẹ́ mi jàláńjòlò. Ìdí ọ̀rẹ́ mi lèmi ó fi sí. Ìdí ọ̀rẹ́ mi jàláńjòlò.
Ẹ káalẹ́ tẹ́ rí òun lóhùn àtàná, yàgò lọ́nà ń lóhùn arìnkùn.
Jòlò.
Bá a bá ti ríra ẹni tipẹ́, ẹkú àti ńlá kíra ẹni.
Kò lè bá.
Ẹ káalẹ́ lálẹ́ òní, ẹ káalẹ́ láàyè yìí, ẹ káalẹ́ níbi tẹ́ ẹ ti ń láǹfààní àti máa tẹ́tí gbọ́ mi, tẹ́ ẹ sì ń gbójú wò mí ketekete.
Lè bá.
Aláǹgbá.
Ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò tá a pè ní Dòdò Mímíre Àgbà Wábúra. Tá a bá dé níjẹ̀jọ́, à ń sọ̀rọ̀ lórí àwọn àkókò ìgbà tá a máa ń lọ rèé sa ìgbín, tá a sì máa ń lọ rèé wá olúhe. Ìgbín làálàá lọ fẹ́ lọ sà, á wàá pàdé àwọn olú náà lọ́nà. Ṣe gbàgbé, ṣe rántí bó lẹ́yìn náà tí máa ń sà nígbà náà lọ́nà? Kò ní bàjẹ́ o, lágbára àṣẹ Èdùmàrè. Ẹ kú kalẹ̀.
Kíni ní káyí kò. Iyán funfun lẹ́lẹ́, ọba nínú oúnjẹ, ìjòyè àtàtà láwùjọ òkèlè, òṣùpá abẹ́ ìtì, arànmádélé ọ̀lẹ, ọ̀rẹ́ ilá, ọlọ́bẹ̀ ẹ̀gúsí, ìmùlẹ̀ tẹ̀tẹ̀, kò sọ́bẹ̀ tí ò bá rẹ́, gbẹ̀gìrì nìkan lèèwọ̀ rẹ̀, láfún lóúnjẹ wọn nílé Aláké, àmàlà lóúnjẹ wọn nílẹ̀ Mẹ̀sí Ọ̀gọ̀, iyán lóúnjẹ wọn nílẹ̀ Ọbọ̀kún, àjẹbọ́kọ dọ̀wẹ́kẹ̀, àjẹdìgbòlù ọkọ, àjẹbọ́kọ rẹ́rìn òfófó.
Amúra wa rántí ń jẹ́ ìjọ pé bójò bá ti rọ̀ tó dá tán, onírúurú àwọn ọ̀gbìn là máa ń lọ rèé sà. Ìgbín ìsàn, ìgbín ìlákọ̀ àti àwọn olú tá a máa ń pàdé lọ́nà láti lọ rèé já. Yàtọ̀ sí ìgbín, kí tún là á tún máa ń sà? Bẹ́ẹ̀ bá gbàgbé, bẹ́ẹ̀ bá rántí, èèyàn wa kan tí wọ́n bá wa dá sí ń jẹ̀jọ́, wọ́n ṣàlàyé, wọ́n tún ní àá máa ń ṣalábàápàdé àwọn kọ̀ǹkọ̀fà, àwọn tí wọ́n bá tún máa tó jẹ́ pé ọwọ́ wọn máa dẹ dọ́nà etídò, ọwọ́ wọn máa ń dẹ dọ́nà etídò, tí èsì àwọn tí máa ń sa ìgbín inú búlọ́ọ̀kù nìkan, tí èsì àwọn tí wọ́n máa ń ṣàgbín ní ara igi, tí èsì àwọn tí máa ń mú gbìn lójú ọ̀nà bóyá ń bọ̀ láti iléèwé, òjò wá rọ̀, àti ẹ̀mọ̀ bóyá rọ̀ òjò, bóyá àtòjú ọ̀run làwọn ìgbín tí máa ń jábọ́ lẹ́ẹ̀bọ̀ ni, kò yá. Àkànṣá mọ̀ pé a máa ń ìgbín lọ́nà lọ náà ni. Bá a bá ti wá ń ìgbín lọ lọ́nà, a máa sá lásàrìn bá a bá ti ń rí wọn. Èmi tiẹ̀ wà tó yẹ pé a lọ rèé máa jà sí ni ní bá a ṣe máa ń sá. Yàtọ̀ sí pé a máa ń sa ìgbín, kí tún làwọn nǹkan títún tá a tún máa ń ṣe nínú òjò? Àwọn nǹkan kan náà wà tó jẹ́ pé bójò bá ti dá tán báyìí, ọbẹ̀ ni o, ọbẹ̀. Tẹ́ bá ń gbọ́ ọbẹ̀, ọbẹ̀.
Ẹ má wẹ̀ mọ́ o, bí má jà mọ́ o, tí má jẹ búrẹ́dì, ẹlífáǹtì ló sọ bẹ́ẹ̀, ọ̀bọ ń ká hallelujah, ajá ń gbó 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 gbó.
Oníkálukú dẹ̀ jẹ́ ewúrẹ́, ewúrẹ́, ewúrẹ́.
Oníkálukú dẹ̀ jẹ́ àgùntàn, àgùntàn bọ̀lọ̀jọ̀. Olúrónbí dẹ̀ jẹ́ ara rẹ̀, ara rẹ̀ á pọ́n bí epo. Olúrónbí o.
Ọbẹ̀ ọbẹ̀ ẹ ti mọ̀ àwọn esunsun bójò bá ti dá tán tí wọ́n máa ń kùn bìnàbìnà wà, ẹ ti mọ̀ tẹ́ a máa gbómi lẹ̀ báyìí ni tí ó lè máa ṣe ọbẹ̀ náà mà tún ní ẹ̀yìn ọmọ ọbẹ̀ ni o, àwọn esunsun ọbẹ̀ ni o. Ìwà mọ̀ bóyá wọ́n tún ń fò kí ní ìsìn báyìí. Gbogbo ibi tí wọ́n bá ti rí i pé iná wà báyìí, ibẹ̀ ni wọ́n máa ń sùrùbù tí wọ́n pọ̀. A máa gbómi lẹ̀ báyìí ni pé wọ́n fẹ́ bà a lè jókòó tì í tá a máa pa wọ́n. Wọ́n fi ọmọ gbọ́ fi lẹ̀ lọ gbómi kó gbómi lẹ̀ kó. Ẹ̀yin kọ́ yìí kò ní bàjẹ́ o lágbára àṣẹ Èdùmàrè. Àgbà wàá búra ń bèwé òṣìọ́rí lórí kinní èmi ọmọ o, bọ́yẹ̀ yín bọ́yẹ̀ jẹ̀yà lé lórí àbẹ́ ẹ̀jẹ̀yà lé lórí, àmọ́ àwa àjẹ̀yà lé lórí tá a tún máa sunkún bá a bá pa kinní ọ̀hún tán. Àwa la ṣe wàhálà rẹ̀ lọ, àwa la ṣe gbogbo ẹ̀. Bóyá ńgbà tí ìyá wa da omi gbóná sínú kinní ni, sínú ìgbín, wọ́n wá fún alálọ́ọ̀mù ká máa bó, wọ́n wá bá wa ṣe tán àti àwọn esunsun, wọ́n wá lọ rèé fún wa léè tó kéré. Àwa rí i pé bóyá ẹ̀gbọ́n wa kan àbá àbúrò wa kan, wọ́n wá lọ fún un léè tó pọ̀ ju tiwa lọ. A máa ń sunkún díẹ̀, a sì máa ń jà sí i. Wọ́n bọ̀ ná. Bẹ́ẹ̀ bá ti darapọ̀ mọ́ wa àbẹ́yìn iṣẹ́ ìjà bẹ́ẹ̀, ìkànnì JDN Radio 101.5 náà ni pẹ̀lú Káyọ̀dé ọmọ Àjàó, ọmọ ayé mi ọ̀dà àwa ìṣépè ìràn wa. Ẹ̀yin tẹ̀ mọ́ ń gbòòrò ayé ńlẹ̀ ń pè láròyé ọba, ẹ kú kalẹ̀.
Ṣé rántí ọjọ́ wọ̀nyẹn lẹ́yìn tí òjò bá rọ̀? Gbogbo wa mú àgọ́ àwọn tàbí àpọ̀ ká sì lọ wá ibi ní etíbọ̀. Àwọn ọjọ́ wọ̀nyẹn ó dùn bí.
Ní ọjọ́ ayé máa tutù, ilẹ̀ àárọ̀, afẹ́fẹ́ à ń fẹ́. A máa sáré jáde pẹ̀lú àwo wa láti lọ wá ìgbín káàkiri abúlé. Ẹni tó bá rí èyí tó tóbi, ayọ̀ á kún inú rẹ̀, a máa rẹ́rìn-ín, a máa kọrin. Ìgbà kékeré wa dùn gan. Ìgbín lẹ́yìn ọjọ́, a máa kó wọn dé ilé. Ìgbín ẹ̀yìn ọmọdé, àwọn ọjọ́ wọ̀nyẹn ò ní gbàgbé. Màmá fi ata àti àlùbọ́sà ṣe. Ìdílé gbogbo àjòkó jẹun pọ̀.
Ṣe ń rántí?
Kò sí fóònù, kò sí eré ayélujára.
Eré ò tí ì pọ̀ débi pé àwọn fóònù tá a fi ti ń keep wá busy ní ìsìn kò tí ì sí dàbí aláràǹgbà náà lọ.
Ẹ jẹ́ pé ayé ti yí padà.
Onírúurú àwọn ìgbé ayé ńlá ti gbé ńgbà tá a kéré, mọ̀kàn ń mú wá lẹ́sẹẹsẹ ni.
Ìgbà wa
Ṣé ẹ gbàgbé? Ṣé ẹ rántí?
Àwọn ọmọ wa yìí.
Àwa tá a ṣàgbín, irú àrà wo lẹ́yìn máa ń fìgbín dá? Ẹ̀yin tẹ́ ẹ máa ń pa esunsun ọ̀ràn bóòlẹ̀ tí máa ń ṣe, ǹjẹ́ ẹ lè ṣàlàyé bẹ́ẹ̀ tí máa ń ṣe fún wa? Torí ẹnìkan ń bi mí pé ṣé kínní kòkòrò tí máa ń fò tó jẹ́ pé gbogbo ìyẹ́ rẹ̀ ni ó ti rẹ̀ dànù tán.
Jẹ́ ká bá ṣàmọ́
Ẹ bó ti tíntín náà lọ́bẹ̀.
tó ń bọ̀.
Ẹ bi àwọn tí wọ́n máa ń ṣe, ẹ bi àwọn tó máa ń pa rẹ̀ dáadáa.
Àwọn tó tí wọ́n farabalẹ̀, tí wọ́n farabalẹ̀ gbá gbogbo ẹ̀ jọ báyìí, tí ó pọ̀ dáadáa, tí wọ́n kàn. Ah, Ọlọ́run ọmọ èké, kí tó làwọn nǹkan tá a tún máa ń lọ rèé wá kí tá a máa ń kóra wá lẹ́yìn, a máa ń pọ̀.
Ilẹ̀ àárọ̀.
Ṣé nínú òjò?
Afẹ́fẹ́.
Àní bójò bá ti rọ̀ sẹ́ẹ̀, àwa àwo làtún máa ń lọ rèé pẹja, á lọ rèé pẹja.
Àwo wa láti
Yàtọ̀ sí páwẹ̀ lódò tán, á tún lọ rèé pẹja. Ẹ ti mọ̀ ẹ dẹ gbogbo ẹ lẹ̀ báyìí. Àwọn ó láwọn ẹ̀gbọ́n wa kan tó yẹ pé wọ́n ti mọ àwọn ojúsùn àwọn bí odò, wọ́n ó ti dẹ gbogbo ẹ lẹ̀ báyìí, wọ́n dẹ̀ gèrè tí gbogbo ó ti lọ. Ẹ kàn rí gbogbo àwọn ọ̀pá tí wọ́n kì bọ àárín odò báyìí, wọ́n wàá máa sọ.
Kéèké.
Ìmíì wà tó jẹ́ pé ìwọ̀ míì tí wọ́n bá mú lọ báyìí, tí wọ́n ti fi kínní ìjẹsẹ́nu rẹ̀ báyìí, tí wọ́n bá ti jù ó dò báyìí, wọ́n rọra máa sọ. Bí omi bá ti ń ṣẹ́jú, tí ń ṣẹ́jú, tí kinní ń fà mọ́ wọn lọ́ba, wọ́n ti mọ̀ pé ọ̀dà pé ó ti gbé nǹkan nù. Ẹja kan ti ṣeré débẹ̀ tó ti lọ rèé fẹnu kọnu.
Ọdẹ ilẹ̀.
Ọmọ èké, kí n láà fi gbogbo ẹ̀ náà ṣe? Ẹ ti mọ irú àwọn ẹja tá a máa ń fi bẹ́ẹ̀ kó. Èmi sì wà tó yẹ pé bọ́yá ẹ̀fà ẹ fi kinní àṣẹ wọn, ẹ fi kó jáde ni.
Àwọn ọjọ́ wọ̀nyẹn ò ní.
Àgbà wá búra béwì òṣọ́rí. Ǹjẹ́ bìlíìfù pé a tún máa ń kó àwọn nǹkan kan, oríṣiríṣi àwọn àrùn là máa ń kó látàrí pé a máa ń wẹ̀ nínú omi ọ̀hún, nínú àwọn omi tá a máa ń ṣe é kí wọn. Ẹ ti mọ̀ ọmọ èké.
Ń bọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ti àti pé ń wẹ̀ nínú odò ló ti kó onírúurú nǹkan.
Ayọ̀ wá.
Odò tá a ti ń wẹ̀ náà látún ṣẹ̀ yọ sí, tá a ṣẹ̀ yọ síbẹ̀, tá a tún lúwẹ̀ẹ́ lọ́nù rẹ̀ tí gbogbo òwò ṣùṣùṣù.
Ayé tí padà.
Ẹ sì tún ẹ tún ṣẹ́ séré, ẹ ṣẹ́ sọ́nà ọ̀fun.
Ọkàn wa.
Àní inú òjò láti máa sáré kí.
Ara tí
Igbá là máa ń léra wa. Inú òjò láti máa ń gbá bọ́ọ̀lù.
Ọmọ wa ìta.
Inú òjò láti máa ń fò kí. Bẹ́ẹ̀ bá rí ọmọ ẹlòmíì tó jẹ́ pé ó ṣèṣe, bóyá apá ló ti ṣèṣe àbí ẹsẹ̀ àbí wájú orí àbí ibì kan nínú ẹ̀yà ara tí wọ́n wá láti kékeré ni, ẹ wádìí dáadáa, erépa ló ṣe débẹ̀, èrè erépa ńlọ jẹun.
Yẹra. Yorùbá, ẹ jẹ́ ká bá ṣà.
Èrè erépa ńlọ jẹun.
Bọ̀.
Mo rántí ìgbà táwa náà máa ń yí bọ́rìsì kí àti ìgbà táwa máa ń léra wá kí nínú òjò.
Àwa búra bí ìṣòlì.
Inú òjò ni ò bóyá àwọn ìyàwó ò sí nílé.
Ọjọ́ wọ̀nyẹn.
Òjò wa lọ ṣàdédé rọ̀, ó wá ká wa mọ́lé. Omi lásọpá ń gbè, àwa máa fomi léra wa kí. Gbogbo orí pèpéle. Ọlọ́run ọba mi o, a ti fàyà fẹ̀gbẹ́, a ti fi wọ́n lẹ̀ rí láwọn àìmọye ìgbà.
Tútù.
Bójórí bọ́rìsì náà ní tá à ń yí lọ yí bọ̀, ìpàkọ́ mi Ọlọ́run ní bóyá mo tiẹ̀ yọ ọlọ́gọ tẹ́lẹ̀, bóyá fífi fífi nalẹ̀ fìfìfì bóyá lójú ọ̀sá kó lé díẹ̀, Ọlọ́run lọ.
Pẹ̀lú. Káàkiri.
Àgbà wá búra bẹ́ẹ̀ òṣìọ́rí á mú wa rántí àwọn onírúurú nta àtijọ́ gbèsè ń gbàtà kiri ni o. Àwọn eré pàánù òjò ni mò ń sọ wọn.
Ayọ̀.
Bọ́ọ̀lù àti ẹ̀mọ́ kọ́mọ̀ nínú eré pàánù òjò dáadáa.
Máa.
Òjò lè má ti dé tí a fi tá a fi ń gbá bọ́ọ̀lù. Bójú ń bá wá dé, èyí tó yẹ á sá kúrò ńbẹ̀, a ní sá.
Gan.
A máa gbà lọ náà ni tá a máa gbà. Ẹ̀yin tẹ́ ẹ ti ṣerú eré pàǹrí, oríṣiríṣi bàtà làásì máa ń rà nígbà tá a bá ń gbá bọ́ọ̀lù. Àwa tó bá jẹ́ pé a ti gbá bọ́ọ̀lù dáadáa, tá a ti fẹsẹ̀, ẹ ti fẹsẹ̀ lásán gbá bọ́ọ̀lù, ẹ wàá ra bàtà dáadáa. Ẹ ti mọ irú àwọn bàtà bíi kéèkánná yọ dànù, bíi káwọ ẹsẹ̀ kó ti sí.
Àwọn yẹn ò ní.
Ẹ ti mọ̀ onírúurú rẹ̀ náà ní bíi kẹ́ ẹ fẹsẹ̀ gún nǹkan bí ẹ ti ń sáré kí. Ee, ọmọ èké, ojú wa mà rí tò.
Màmá fi ata àti.
Ojú wa orí tó sẹ̀. Ẹ̀yin ti lọ rèé bẹ́ igi ọ̀gẹ̀dẹ̀, ẹ ti fi wẹ̀ nínú odò rí. Igi ọ̀gẹ̀dẹ̀, ẹ ti lọ rèé bẹ́ kẹ́ ẹ fi wẹ̀ nínú odò.
Ayélujára, ṣùgbọ́n ayọ̀ wá kún fún ẹ̀rín. Bó tilẹ̀ jẹ́ pé ayé ti Bàdá àwọn onírántí ẹ̀ ṣì wà lọ́kàn wa.
Ṣé ń rántí? Ṣé ẹ gbàgbé?
Tí ìgbà
Ẹ já rántí àwọn àgbẹ̀ èwe wa. Mo mọ̀ pé lálẹ́ òní bẹ́ẹ̀ tí ń láǹfààní àti máa gbọ́, ẹ máa rántí àwọn tẹ́ ẹ jọ tó jẹ́ pé ẹjọ́ máa ń ṣe ń gbà náà ni. Ẹ máa rántí àwọn onírú àwọn ọ̀rẹ́ yín kọ̀ọ̀kan tó jẹ́ pé wọ́n máa ń nà yín. Ó tiẹ̀ lọ́rẹ̀ẹ́ wa kan tí ń lè gbàgbé, a sì lẹ́gbọ̀n kan, wọ́n á máa nà wá dáadáa pé bóyá a lọ àṣeré pa lọ, àwa pẹ́ á tó wọlé, bóyá wọ́n ní àpọ́n mi lé àpọ́n mi, wọ́n ní àfọbọ́ àfọbọ́.
Ǹjẹ́ ìṣeré ìṣe
Ṣe gbàgbé? Ṣe rántí?
Ìṣe bí ọmọ yọ.
A mò ń mú wa rántí dáadáa ni.
Kí ni ń jẹ́?
Àmọ́ pàtàkì ibi tí mo lọ ni pé àwọn eré pa tá a máa ń ṣe nínú òjò yàtọ̀ sí pé bóyá a máa ń lọ rèé ṣàgbín. Ebi gbòòjò bá dá là máa ń lọ rèé sa ìgbín.
Kò lò.
Bóyá torí pé kò igbó òfin bẹ́ẹ̀ yí wa ká dáadáa mọ́, àwọn ilé àkọ́kù wọ́n ti ń tètè ń parí wọn lọ́pọ̀lọpọ̀ àwọn míì, bóyá ni ò já rí àwọn ọ̀gbìn mọ́ nísìn, àbáwọn míì gan ò tiẹ̀ kọ́ bí ara sí àwọn ọ̀gbìn òun. Ńgbà àgbà ti dé, big boy ti dé, ọ̀làjú ti dé, ìgbín tá a máa ń rí lọ́fẹ̀ẹ́ lófò ti wá dowó ń gbòòrò ayé. Bẹ́ẹ̀ bá jẹ ìgbín ní àwọn ilé ìgbafẹ́, odidi owó ni o.
Adésípọ̀.
Ẹ mọ̀.
Kí ni ń jẹ́ pọ̀pọ̀?
Ìyá mi káre lọ́hùn-ún tí wọ́n bá àwọn àgbẹ̀ tá a lọ rèé sà, bí wọ́n bá ròsì ẹ̀ mọ́ ẹ̀fọ́ tí irú ọmọ kéénu rẹ̀ tán tán tán, ẹ̀ gẹ́ẹ̀tì ẹ̀ Àtàwọn ẹja òkú èkó báyìí.
Ìṣeré. Kí ni ń jẹ́ ìṣe?
Ó láwọn ẹja kan náà báyìí, àwọn ẹja ẹ kí la máa ń pòókọ rẹ̀ ná, kí la máa ń pò ọgọ́rùn-ún lórí òkèlè, ẹ ti mọ̀ àwa tá a máa
Kókó.
ọgọ́rùn-ún lórí òkèlè ni, ẹ ti mọ̀ àwọn ìsín wẹ́wẹ́wẹ́ báyìí. Àtàwọn ẹja dúdú dúdú báyìí, àwọn òkú èkó nǹkan kan, àwọn dúdú dúdú báyìí ẹ tó jẹ́ pé àwọn tó tóbi díẹ̀ ju kinní lọ, àwọn ẹran àwọn tá a máa ń jẹ ńgbà kéré nù, tó yẹ pé wọ́n ó ti róòsì ẹ̀ papọ̀ máwọn ọbẹ̀ wọn.
Ń jẹ́ mọ́.
Àkókò tí kò mí papamọ́ra, ẹ jẹ́ máa relé díẹ̀díẹ̀.
Ìjáde.
Ẹ má bínú.
Dèsípọ̀.
Bó ti gbà náà ni láṣẹ ṣe.
Níjẹ́ pọ̀.
Kò ní bàjẹ́ lágbára ṣe Èdùmàrè. Ló kọ gbogbo àwọn aláṣẹ àtìgbìmọ̀ olùdarí ìkànnì yìí, ló kọ Joy Akínlólú, ló kọ Aisha Oyèdélé, ló kọ Káyọ̀dé Ọláwuyì pẹ̀lú bíbẹ̀ Nfàdípẹ̀ tí wọ́n mójútó gbogbo àwọn irinṣẹ́ wa ń bí, ló kọ Abíọ́dún Samson tó jẹ́ ẹlẹ́mọ̀ wò mí lójú òpó Facebook wa, ló kọ Abọ́ládé Ọ̀ṣọ́ tí ń bá mi yí padà.
Ṣebí. Mọ́yọ́. Kí ni ń jẹ́? Kí ni ń jẹ́ alẹ́?
Ńlẹ̀mí Káyọ̀dé, ọmọ bíbí inú Àjàwó àròyé ọba, ọmọ Ògbómọ̀ṣọ́ ajílétí àyàkókò nàkẹ́ àjẹmọ́tábà lógun gbòmí kò gbọ́ ọmọ àfògbó làjà ẹni mò ń dágbére lórí ètò fún tòní pé tó bá dọjọ́ 8 ẹjá láǹfààní àtijọ́ pàdé. Ẹ lóhun tẹ́ ẹ fẹ́ bá mi sọ, 09030514637, 09030514637. Káyọ̀ aláyọ̀ ká pàdé ní rè ká má dolódì lẹ́yìn ara wa. Ire o.
Pọ̀nsẹ̀rẹ̀. Kí ni ń jẹ́ ìṣeré?